Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ká fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Eléyìí ni mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn Kaftan TV, pàápàá jùlọ olólùfẹ́ ètò Ká Sálàyé sórí ètò lónìí, ọjọ́ Ajé. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí, báwo làdúgbò yín ṣe rí, báwo ló gbogbo ṣe ń lọ? Àdúpẹ́ pé ẹ kò tí ì kọjá ìfaradà. Ọpẹ́ náà làwọn máa dá lọ́wọ́ Ọlọ́run Ọba ní gbogbo ìgbà lóòrèkóòrè. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Mo kí yín lẹ́ẹ̀kan sí káàbọ̀ sórí ètò Ká Sálàyé títò níyìí. Mo dẹ̀ á gbà ládùúrà pé gbogbo apátápátá báyìí la máa rí ajé jẹun. Ìdí pàtàkì tá a fi jáde, lágbára Ọlọ́run Ọba, á jẹ́ kí ó ṣeé ṣe fún wa. Ìyẹn tó bá jẹ́ pé ìjáde wa ó ní ṣe pẹ̀lú òtítọ́ inú, kì í ṣe pé ìta fẹ́ fi ṣe ọmọlàkejì níbi tàbí níjàmbá. Ìyẹn ni àdúrà tí mo gbà fún gbogbo apátápátá. Lẹ́ẹ̀kan sí, gbogbo apáta báyìí òun la máa rí ajé jẹun. Ẹ wọ́n á ti bẹ̀rẹ̀ ètò lónìí náà nìyẹn lọ́lọ́kan òjọ̀kan, òun náà la máa mú wá fún yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè báyìí, báwo ni ọ̀dọ̀ yín ní òpin ọ̀sẹ̀? Ṣé ẹ gbádùn? Ẹ̀yin tẹ́ lọ patí, ẹ̀yin tẹ́ ṣègbéyàwó, ẹ̀yin tẹ́ ṣòkú àgbà, báwo ni? Ṣé kò rẹra? Ó dá mi lójú pé kò rẹra. Àdúpẹ́ púpọ̀ fún àṣeyọrí ohun gbogbo tí a ṣe. Ọlọ́ọ̀bẹ Elédùmarè náà ló kún fún wa láàyè, ló ń fún wa láṣẹ láti ṣe àṣeyọrí ohun gbogbo tí a bá dáwọ́lé tó bá ti wà ní ìbámu pẹ̀lú ẹ̀. Ẹ wá jẹ́ ká ṣe kí ni, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ti ọ̀sẹ̀ tuntun tá a bọ́ sí yìí. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nípa ti okòwò wa ni, nípa ti ìbádọ́rẹ̀ẹ́ ni, nípa ti ìbádòwòpọ̀ ni, nípa ti kíni, nípa ti olóṣèlú ètò wa ń tà báyìí. Ẹni pọ́rọ̀ òṣèlú Àkúrẹ́ àníṣe aláì má sọ̀rọ̀ nípa òṣèlú, torí láti ó ti tó bí oṣù mélòó kan sẹ́yìn báyìí làwuyewuye ti ń wá lọ́tún lọ́sì nípa ọ̀rọ̀ tó òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí lọ́wọ́lọ́wọ́. Ohun tó hàn dé, ìròyìn tó hàn dé jù nìyẹn. Ẹ lè rí ìjókòó méjì mẹ́ta tó ti jókòó báyìí, wọ́n á sọ̀rọ̀ tó lóṣèlú ni, pàápàá jùlọ láti bí ọ̀sẹ̀ kan ó lé díẹ̀ tí ọ̀rọ̀ àdìbò abẹ́nú, àdìbò abẹ́nú tó ń wáyé. Wọ́n ṣe ti gómìnà, wọ́n ṣe ti ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe ti kíni, ó ṣe ti ààrẹ. Kó tó di pé wọ́n ṣe ìdìbò ti ààrẹ, àwọn náà sọ pé lágbájá ló máa ṣe, tàmẹ̀dù ló máa ṣe. Ẹ ṣùgbọ́n àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí ó ṣe, ẹni tí ò ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé oníyan yín ṣe, ọlọ́kà yín ṣe, ò tẹ́lẹ̀ jẹ́ kí wàhálà rògbòdìyàn kó bẹ́ sílẹ̀ ní àwọn agbègbè, pàápàá jùlọ níbi tí ìdìbò ààrẹ, aṣojú ẹ tó máa ṣe agbátẹrù ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ adẹ̀wá tún kí gbogbo àwọn tí wọ́n ti wá ṣe ìdìbò lọ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ní o àti ti gómìnà tó ti ṣe káàkiri. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wàhálà tó ti ẹ̀ ṣẹlẹ̀ kò kọjá nǹkan tí èèyàn lè faradà. Bọ̀yẹ́ pé àwọn èèyàn sọ pé ah, ètò bá ṣẹlẹ̀ yìí, ah, wọ́n máa fà kájà ní, wọ́n máa fà kótó ni, wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò kọjá àfaradà. Àwa fi lè kí gbogbo àwọn tí wọ́n jáwé olúborí wípé kí ni, wọ́n kú oríire. Oríire náà tẹ wá ti tàǹkì yín fún yìí, ẹ wá roore o, ẹ ṣe eré kó dára. À ń retí yín lórí ètò Ká Sálàyé ní Kaftan TV. Tèdè Gẹ̀ẹ́sì ni, tèdè Yorùbá ni, ti Haúsá ni. Ẹ gbé ìpolongo ìbò yín wá. A lè fẹ́ máa gbà yín lálejò lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, nǹkan tẹ ní fáráàlú, káwọn aráàlú náà béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ má fi ṣe pé ẹ̀mú kú ti wọlé, kò sí nǹkan tó kàn mí mọ́. Ẹ a kí gbogbo àwọn obìnrin náà, àwọn tí wọ́n wọlé, arábìnrin wọn tó fìgbà kan jẹ́ igbákejì gómìnà nípínlẹ̀ Èkó, Adégbùlé, a kí pé ẹ kú oríire ìtìbò tó yẹ pé ẹ̀yin náà wọlé. Ẹ máa kóbìnrin torí obìnrin ni mí, mo pé lọ́lá, àti bàbá wa tó jáwé olúborí ní ìpínlẹ̀ Kánò tó máa jẹ́ agbátẹrù aṣáájú ẹgbẹ́ tiwọn náà fún ti gómìnà. Ẹ wá jẹ́ ká gbìyànjú kí ní kó gba àwọn obìnrin, ẹ jẹ́ ká ṣe ìgbélárugẹ, ká gbárùkù ti àwọn obìnrin tí wọ́n wọlé. Gbogbo wọn tí wọ́n sì wá wọlé náà bíi bàbá àtọmọ, ẹ dákun torí Ọlọ́run, kí ló wá dé? Bàbá àtọmọ nìkan, bàbá fẹ́ lọ Senate, ọmọ fẹ́ lọ sí House of Rep, kí ló dé? Gbẹ̀yìn gbẹ̀yìn ọlẹ́yìn kí lẹ́kùn méjì kó má pàdánù ẹyọ kan. Lọ́wọ́ báyìí méjèèjì làwọn pàdánù yẹn nípínlẹ̀ Èkó. Ẹ̀ tàbá tó fẹ́ wò náà tó ṣẹlẹ̀ ní ti àwọn tí tán dìbò ti ààrẹ tẹgbẹ́ òṣèlú PDP nínú mọ́tò lé nígbà tí mo ń bọ̀, àwọn kan ní ó dàbí pé àwọn ẹ̀yà Ìgbò wọn àti ìbá rí ara wọn, wọn àti ìbára wọn rò. Kí náà tán sọ? Wọ́n ní wọ́n lọ pín ìbò tó yẹ kí èrè ẹkú bọ́ sọ́wọ́ Wike, wọ́n tún dùn mọ́ lọ́wọ́ ipò yẹ kí Ayim Pius Ayim ó yẹ kí ó kúrò gẹ́gẹ́ bí Tambuwal náà ṣe kúrò, kí wọ́n lè jọ dìbò kan náà fún wọn. Ṣèbí yẹn lẹ́ ń sọ ewé ni tí Fáyọ̀ṣe. Ó dàbí pé àwọn delegate aṣojú bíi 16, 16 tí ó lọ ṣaṣojú láti yan ààrẹ, ó wáyé pé Fáyọ̀ṣe ò tiẹ̀ wá mú kankan, kò sí kankan tó ti á dìbò fún. Àti ẹ̀gbọ́n tí ayé Pius pé wọ́n dìbò, àti ẹ̀gbọ́n yẹn tó rán ní Wike ń bẹ̀, wọ́n dìbò fún Wike. Ó wá ní ti Fáyọ̀ṣe tó yẹ pé òdo lòun náà òdo ṣé nǹkan ò tún dìbò fún rẹ̀ náà ni, àbí wọ́n tì í mọ́ta? Ó dáa náà, ẹ má jẹ́ ká sọ púpọ̀ nínú ẹ̀ náà. Tó bá fẹ́ rí àkàgbádùn ẹ̀ dáadáa, kó táwọ́ sí gbogbo àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan, òun náà rí kà lákàgbádùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fi lè sọ ti àwọn ti Academic Staff Union of Polytechnics. Wọ́n ti fi tó wa létí báyìí láti ẹnu akọ̀wé wọn, ìyẹn Abdullahi Yawa, wípé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 táwọn ṣe fún ìtọ́ ìpolongo fún ìjọba ó wá sí ìdánudúró. Wọ́n fi lè tó wa létí wípé báyìí báyìí ó kí àwọn òṣìṣẹ́, àwọn gbogbo àwọn táwọn jọ ń ṣiṣẹ́ pọ̀, kí wọ́n òṣìṣẹ́ polytechnic, kí wọ́n padà sí ẹnu iṣẹ́, nítorí pé nínú nǹkan bíi mẹ́sàn-án táwọn ń béèrè lọ́wọ́ ìjọba, wọ́n ti gbé ìgbésẹ̀ láti rí pé àwọn ṣe mẹ́rin. Wọ́n wá ní tó kù kó tó di pé máa ṣe ìpàdé gbogbogbò National Executive Council meeting nínú oṣù kẹfà, wípé ó ṣeé ṣe kí ìjọba ti mójútó èyí tó kù. Abẹ́rẹ́ ọgbà mẹ́rin nínú mẹ́sàn-án, ìyẹn ní pass mark. Ó dáa náà, aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí wọ́n tètè wá ojútùú sí i. Ẹ wá ṣe ní láàánú, ó gba omijé lójú àwa èèyàn, pàápàá jùlọ àwa olùfẹ́ àlàáfíà, lórí ọ̀rọ̀ kíni tí àwọn ọlọ́kadà tí wọ́n dáná sun ilé odindi ilé méjì ní ìlú Àbújá, ìyẹn ní ìyẹn estate kan tó yàn pè ní Global Estate ní Lokogoma ní ìlú Àbújá. Kí ni nǹkan tó fà á? Wọ́n ló ní mọ́tò kan ó kọlù méjì nínú àwọn ọlọ́kadà yìí. A fẹ́ sọ ju bí àṣesọ yìí náà lọ. Ó ní pé bí yẹn wá dun ẹ̀mí ẹ̀, ó bá sáré wa mọ́tò wọnú inú estate yìí, làwọn ọlọ́kadà bíi 100 náà bá ya dé pé kán mú ẹnì kó mú jáde, nítorí pé wọ́n kọ̀ láti mú ẹni náà jáde. Ká tó wí ká tó fọ̀, wọ́n máa sun odindi ilé méjì, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló sọnù. Ṣé ọ̀tán ní ilé ìbò nìkan ti bẹ̀rẹ̀? Ṣé ẹrù tán sun ni, àbí ilé tán sun, àbí ti ìpayà tó tún kó sí aráàlú? Àti sọ́nà pé ọ̀rọ̀ ọlọ́kadà ẹ ti ń pọ̀ jù. Bóyá ní ìta ń pè ìpolongo òbó fẹ́ bẹ̀rẹ̀, ẹnikẹ́ni nínú àwọn ẹgbẹ́ olóṣèlú olùdíje tó bá lóun fẹ́ empower àwọn èèyàn, jẹ́ ká máa béèrè irú empowerment wo ló fẹ́ ṣe. Ṣé ó ti ẹlẹ́rọ ọ̀nàgì tó máa rà tán nílò ni, àbí ti ẹ̀yìn kíní tó fi ń ṣerun tẹ̀kàn máa kó fáwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín ní zone yín, àbí ọ̀kadà tó fi máa kó fáwọn èèyàn? Ọ̀rọ̀ ọ̀kadà ẹ ti pọ̀ jù. Tó bá di ọjọ́ 1 oṣù kẹfà láwọn agbègbè kan nípínlẹ̀ Èkó, ọ̀rọ̀ pé à ń gbé ọ̀kadà ó máa dẹ́kun. Wọn ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti fajúro sí i pé kò sáyè mọ́. Bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe fajúro sí àwọn agbègbè kan, èmi ìbá rọ̀ wọ́n kán má dádúró láwọn agbègbè tí wọ́n fi sí, Tán bá lọ sáwọn agbègbè mìíràn, wọ́n á rí i pé ṣẹ̀rí ojú gbà mí tì fún ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn agbègbè kọ̀ọ̀kan tá a máa lọ, ojú títì báyìí náà máa kẹnu bọ̀, náà máa dúró sí. Wọ́n tún wá gbádùn kán máa dojúkọ, kán máa gba ọ̀nà òdì, wọ́n wé mọ́ wọn lára bí nǹkan míì. Kì í ṣe àwọn nìkan, àtàwọn oníkẹ̀kẹ́ tó ń wa kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta kọ̀ọ̀kan náà ní gbogbo wọn. Ẹ jẹ́ ká mójútó gbogbo àwọn nǹkan yìí torí wọn ò ní ìpamọ́ra ara bí kò tá bá ti réèyàn báyìí, bí kan ṣe wọ́n léṣe, bí kan pa wọ́n, bí kan gbàgbó tọwọ́ wọn ni. Ìjọba, ẹ bá mójútó àwọn àgbègbè yìí. Ẹ̀yin aráàlú náà, á ní ká kíyèsára pẹ̀lú àwọn ẹni yìí. Gbìrìgbìrì báyìí náà máa gbé sẹ́nu mọ́tò fún yín. Ó dáa náà, Ọlọ́run kú bá wa ṣe. Tẹ bá fẹ́ kàlákà gbádùn sí dáadáa, ẹ lọ táwọ́ sí gbogbo àwọn ìwé ìròyìn èyí tí ó wà ní gbangba, tàbí kẹ́ lọ sórí àwọn online media, wọ́n ti ń ṣàlàyé ẹ̀ síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ dáadáa. Ṣe mọ̀ pé àyè gbà wọ́n níbẹ̀ láti kọ ọ̀pọ̀lọpọ̀. Ìwádìí sì ń lọ lọ́wọ́. Wọ́n ti sọ pé ìwádìí náà máa àní mọ kókó ibi tí ìwádìí máa bọ́ sí. Ìyẹn ní ti ìtaníkà kọ́kàn fi yan yín létí bí òpin ọ̀sẹ̀ ṣe lọ. Àtún ìmí sì ń tẹ̀síwájú nínú àwọn ohun tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀, ṣùgbọ́n níbẹ̀ yẹ ká ṣe gàyà kádélé agbára, ká lọ́wọ́ nǹkan tó ní fún wa níbẹ̀. Ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú o. Ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé. Ọmọ ní pé báwo ni iṣẹ́? Ó dà mí lójú pé ẹ ti ń tọ̀rọ̀ ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ̀yin aránṣọ, ẹ̀yin oníṣẹ́ tẹ́ ń ṣerun, ọ́fíìsì lẹ wà ní, ṣé ẹ̀ ń tò lọ wẹ́rẹ́wẹ́rẹ́? Ẹ̀ ń dáhùn kọ́sítọ́mà yín lòun lọ́lọ́kan òjọ̀kan. Ẹni ká gba bí ìwọlé nípa ti ọjọ́ Sátidé ètò kọjá, ètò jẹ́ tá a pè ní kí la àyájọ́ ọjọ́, kí la fẹ́ pè yẹn náà, jẹ́ kí n sọ báyìí náà. Wọ́n ní pé àyájọ́ ìpolongo bí a ṣe lè ṣe ìtọ́jú nǹkan obìnrin lágbàáyé, ìyẹn World Menstrual Hygiene Day, ọjọ́ Sátidé tó kọjá yìí, fún gbogbo ọjọ́ 27, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún ní àyájọ́ ìpolongo ẹ̀ pé àkíyèsí àwọn ènìyàn ló máa ń wáyé ní orílẹ̀-èdè àgbáńláyé. Ní ti Nàìjíríà báyìí, àwọn àjọ kan tí wọ́n pera wọn ní Girls to Women with Ease, tí Dókítà Fúnmi, oníṣègùn òyìnbó, dàbí oníṣègùn òyìnbó ni wọ́n, Dókítà Fúnmi Adégbìlé, tí wọ́n jẹ́ agbátẹrù wọn tó ń ṣe àtìlẹ́yìn, wọ́n gbé ìpolongo yìí lọ sí àwọn ọjà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní àwọn agbègbè bíi Mọ́kọ́lá, Bódìjà, Dùgbẹ̀ Market, láti lọ ṣe kíni, láti lọ ṣàlàyé ewu tó wà nù kí èèyàn máa fi pépà àkísà fi pọ́n nǹkan oṣù, ìyẹn nǹkan obìnrin, wípé ewu ńlá ló wà níbẹ̀, ó sì lè ṣe àkóbá gidi lọ́pọ̀lọpọ̀ fún ọmọbìnrin ní ọjọ́ iwájú. Wọ́n jáde láti lọ ṣèpolongo fún àwọn ènìyàn láti ṣe àyájọ́ ọjọ́ yìí. Àwọn tí wọ́n sì bá sọ̀rọ̀ náà, wọ́n sọ wípé àwọn máa gbìyànjú láti rí i pé àwọn mójútó àwọn ọmọbìnrin àwọn. Lára nǹkan tí arábìnrin fi tó wa létí, wọ́n ní gẹ́gẹ́ bí àyẹ̀wò àti ìwádìí tí wọ́n ti ṣe, wọ́n ní tẹ́ bá kó ọmọbìnrin bíi 300 jọ, ṣọ́ọ̀ọ́dúnrún là ń pè yẹn, wípé ẹ̀rí pé bíi 64 lóyìn fi àkísà gba nǹkan oṣù ẹ̀yẹn, menstrual period ẹ̀ ló sì fi ń gbà. Mi ò tẹ́ bá tún wò ó náà, nǹkan tí arábìnrin sọ, tí àwọn èèyàn ń sọ ní ayé ọ̀làjú ní àkókò tá a wà yìí, èmi rò pé ó yẹ ká ti kásẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n kí àyẹ̀wò la tó ọ̀rọ̀ ẹ̀sìn sí nǹkan tí arábìnrin sọ yìí. Mo gbọ́ dáadáa ní ìrìnjú ìfojúrinjú pẹ̀lú olùṣọ́ àgùntàn ilé ìjọsìn kan. Ó ní ọmọbìnrin méjì. Àwa ń sọ̀rọ̀, ó ní pé láíláí àwọn ọmọ òun ò lè lo gbogbo nǹkan tí ìjọba, tí àwọn iléeṣẹ́ ń ṣe láti máa fi ṣe nǹkan oṣù obìnrin, pé àwọn ọmọ òun ò lè lò torí àwọn oníṣẹ́ ibi kan má lọ mú un, kan má lọ kó bá ń lọ́jọ́ iwájú. Àkísà aṣọ làwọn ọmọ òun lò. Ó ní ṣèbí láyé àtijọ́ aṣọ làwọn ìyá wa ń lò, yípe àwọn ọmọ báwọn náà ṣe lè lò, pé aṣọ ní kán máa lò, tán bá kóra wọn dáadáa, wọ́n á fọ̀ dáadáa, tán bá ti yọ, wọ́n á fọ̀, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á tún ṣe, ipò wọn ò gbà kí wọ́n lò. Kì í ṣe ìdí tí mo ń gbìyànjú láti sọ ni pé kì í ṣe àárín ọjà nìkan la máa gbé ọ̀rọ̀ yìí lọ.
Àwọn ilé ìjọsìn gbogbo káàkiri, àwọn adarí ẹ̀sìn gbogbo, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ náà lógun èṣù. Tó tẹ́ bá wo kíní gan bá ṣe ń sọ káàkiri, ó yẹ kéèyàn, àwọn ẹlòmíì gan bá ṣe ń paramọ́ lórí ẹ̀. Tó bá ti ń sọ pé kán má lo àkísà pépà fi ṣe kínní, àwọn tó ń lo ètò dáa bí sanitary pad tí wọ́n ń lò, ọ̀nà wo ló yẹ kán gbà láti máa fi sọ́dànù? Tẹ́ bá lọ sáwọ́ ojú àwọn omi wa, ẹ wò, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́ yìí, ẹ rí bíbá ni. Tẹ́ bá fẹ́ ráṣìírí ẹ̀, ẹ rí ó pọ̀ lójú omi tó ń léfò báyìí tàbí ní àwọn kànáà káàkiri. Kì í ṣe àwọn ará ọjà nìkan lẹ máa bá sọ, gbogbo àwọn adarí ẹ̀sìn, ó yẹ kí ìpolongo ìlanilọ́yẹ̀ kó lọ káàkiri àwọn agbègbè ni. Àti kí wá ṣe lórí pé ká má máa lo pépà tàkísà nìkan, ohun kan tá à ń lò, ọ̀nà wo ló tọ́ láti rí i pé à ń ṣe ìtọ́jú ẹ̀, à ń pamọ́? Ìyẹn ló máa bẹ́ẹ̀ ló máa fi àwọn olùṣọ́ àgùntàn lọ́kàn balẹ̀ pé ẹ kò sí agbára èṣù kankan tó lè mú nǹkan tí ọmọbìnrin tó ń lò lẹ́yìn tó bá ti ṣe tán. Ẹ jẹ́ kí a jẹ́ kí ọ̀rọ̀ yìí kó jẹ́ nǹkan tó gbá máa ṣe, tá máa fi yè sí, tá lè máa ṣe àkíyèsí ẹ̀ ní òrèkóòrè. Ó dáa náà. Ẹ ní òpin ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, ó jẹ́ nǹkan tí ó bu omi tútù sọ́pọ̀lọpọ̀ ènìyàn lọ́kàn àtàrí kíni, àtàrí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tí àwọn èèyàn ilé ìjọsìn kan ti ń fún àwọn èèyàn lóúnjẹ ọ̀fẹ́. Ó tó èèyàn bíi 30 tó pàdánù ẹ̀mí wọn, wọ́n tẹra wọn pa ni. Nítorí túmọ̀ sí pé ebi wà ní ìlú yìí gan. Ebi tó wà nílùú yìí kì í ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ sì nìkan, ní gbogbo ọ̀nà lébi fi wà. Aṣáàràwọ̀ ẹ̀bẹ̀ sókè ṣé bóyá gbogbo akúfẹ̀ kan dojúkọ ọ̀rọ̀ Olúwa lolùṣọ́ àgùntàn mi, the Lord is my shepherd, I shall not want, èmi kò ní ṣe aláìní. Káwá fi kíní kan kún pé nítorí orúkọ rẹ, inú ẹ̀ náà ló wà. Bẹ́ẹ̀ mi tiẹ̀ rìn láàrin àfonífojì, bẹ́ẹ̀ mi tiẹ̀ rìn láì lóúnjẹ, bàbá mánà wà fún mi, Olúwa pèsè oúnjẹ fún mi. Nígbà tá a lọ sí tẹ́lẹ̀kẹ́ bí bàbá lùyàn pa tán ní pé oúnjẹ ọ̀fẹ́ wà níbì kan táwọn èèyàn lọ bẹ̀, ẹ̀yìn ọ̀rẹ́ yìí, kí ló tó ṣẹlẹ̀? Àwọn tó tẹra wọn pa, wọ́n tún kú níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ó jẹ́ nǹkan tó bu omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn. Ẹ wá gbà ládùúrà gbogbo ọ̀tọ́ pàdánù ẹ̀mí wọn lórí pé ń tà ń jẹ là wá tán lọ pàdé ohun tó máa jẹ wọ́n. Ọlọ́run ọba Elédùmarè á bá wa pẹ̀tù wàásù fún wọn, àti pàápàá gan náà nílò láti wàásù fúnra wọn. Ó dá mi lójú pé ẹlòmíì bẹ́yẹn, ìyá ni ó kọ́ ọmọ sílẹ̀ ní kò sáré lọ gbóúnjẹ. Ọmọ mi lè gbẹ kún kán sáré ṣe nǹkan yẹn bẹ́ẹ̀, kó sáré yá bẹ́ẹ̀, kó ní kó ń gbà lọlé, kóhun àti màmá àti bàbá àtàwọn àbúrò nǹkan lè rí nǹkan jẹ. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wá sí, ẹ bá wá ojútùú sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wàhálà yìí ti ń pọ̀ jù. Èyí tẹ́ fi ra ọ̀kadà láti fi empower àwọn èèyàn, ẹ gbà wọ́n níyànjú kán dá iṣẹ́ oko ṣíṣe sílẹ̀, ká máa gbin ọ̀gbìn, ká oríṣiríṣi ọ̀gbìn la lè ṣe. A lè ṣe tẹ́dìyẹ, a lè ṣe tẹran, a lè ṣe tí nǹkan jíjẹ, èèyàn bíi ìrẹsì ní, ẹ̀wà ní, àgbàdo, pákí ni a lè ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú láti dúró àwọn èèyàn lágbára ohun tí ó dára ní ohun tó nítumọ̀. A mọ̀ pé a máa nílò nǹkan láti fi kó àwọn nǹkan ìdọ́dọ̀ àwọn èèyàn náà àbí láti lọ ṣiṣẹ́ lọ síbi tí a ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ọ̀kadà ti pọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣiṣẹ́ mọ́. Wọ́n á ti rí iṣẹ́ ọ̀kadà gígùn bíi iṣẹ́ ọ̀lẹ torí pé ó mú owó wọlé ní kíákíá fún wọn. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé. Aníkà kọ́kọ́ tún gba ibi ìwọlé ní abala ìta wà yìí, ìyẹn ní ti ọ̀rọ̀ ìdọ̀tí ní ìpínlẹ̀ agbègbè wa. Ibi tá a fẹ́ lọ báyìí ní ìpínlẹ̀ Kano, ní ọjà tó jẹ́ pé tá a bá sọ nípa ọ̀rọ̀ aṣọ, one of the largest ní the largest textile market in Africa, òun ni ọjà yìí tó wà níbo ní ìpínlẹ̀ Kano ní Kintiwari. Wọ́n ti fọn rere fún wa báyìí o pé àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà ó ṣeé ṣe kó bẹ́ sílẹ̀ níbẹ̀. Nítorí kíni? Ọ̀rọ̀ kólẹ̀kódọ̀tí. Wọ́n ti fi òpópónà ibì kan làwọn ará ọjà yìí ni wọ́n mú tán ti dalẹ̀ sí ní bíbà. Tójò bá wá rọ̀, àwa lè fò báyìí, á tún rọ̀ wọnú ilé. Ẹ̀ tẹ́ bá sì gbàgbé, àwọn ìjọba wọ́n ń gbé ìgbésẹ̀ kan lórí kíni? Sustainable Developmental Goals, tó jẹ́ pé agenda fún 2030, ìyẹn ni àfojúsùn ìdàgbàsókè tó péye Ní fún ọdún 2030. Ara kan lára ẹ̀ ni pé omi tí ó dára tó mọ́ gaara téèyàn lè mu, téèyàn lè fi wẹ̀, àti pàápàá agbègbè tó mọ́ láìsí ìdọ̀tí. Ẹni tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano yìí, ọ̀nà wo ni ìjọba ń gbà láti rí i pé wọ́n mójútó irú ìdọ̀tí kan, kó àwọn ilẹ̀ kúrò ní ibi tí wọ́n wà, kí wọ́n kó lọ síbi tó tọ́, kó wà níbi tó yẹ? Kì í ṣe òní, kì í ṣe àná ní ìdọ̀tí ti wà ń bẹ̀. Ó dàbíi pé ó ń bá wọn sùn, ó ń bá wọn jí, ó ń bá wọn tajà ni. Ó ti mú apá kan títì báyìí délẹ̀ ni pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, tó sì jẹ́ pé àwọn tó ń tà tí wọ́n ń rà, ó dàbí pé wọ́n ti ẹ̀ rí wọn ká kún nǹkan kan, nítorí àbí pé èèyàn fẹ́ máa rò ó, ó dàbí pé ìjọba gan, ó dàbí pé wọ́n ti sọ pé ṣèbí ká ti pawó tiwa ni, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú títì yẹn jàre, kí ló tún kàn? Ó dà pé bí ìjọba ṣe ojú tí ìjọba fi ń wò ó ní ìyẹn. Yàtọ̀ sí ti ọ̀rọ̀ tinú ọjà yìí, tí agbègbè tọjà yìí, táwọn àwọn oníròyìn tán tún lọ káàkiri ní ìpínlẹ̀ Kánò, wọ́n rí i pé bákan náà ni bí ọ̀bọ ṣe ṣorí ni ìnàkí náà ṣe láwọn agbègbè ọ̀pọ̀lọpọ̀ ojú pópó wọn ní ìpínlẹ̀ Kánò ní ìdọ̀tí ó ti di ọba sáàrin títì, nítòsí tó lè jẹ́ pé ó lè fa kíni àrùn àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà. Yàtọ̀ sí ti kọ́lẹ́rà, nígbà tómi bá sújọ síbì kan tí ò bá lè lọ, kí ló máa tún ṣẹlẹ̀? Àwọn kíní ẹ̀fọn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń dàgbà ńbẹ̀, wọ́n á tún fọ́n sí gbòòrò, wọ́n á tún máa jẹ àwọn èèyàn, á tún dá màlẹ́ríà sílẹ̀ láàrin àwọn ènìyàn. Nígbà tí àwọn èèyàn tí ń du ọ̀rọ̀ tó ń jẹ, wọ́n á tún wá bẹ̀rẹ̀ sí ń du ọ̀rọ̀ tí kíni ti ìtọ́jú. Ṣé ìjọba tiẹ̀ ti ṣètò ètò ìlera tó péye sílẹ̀? Ààbò bóyá ìjọba ṣètò ìlera tó péye, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà tó wọ́n fẹ́ gba ìlera ìtọ́jú tó péye, wọ́n lọ sílé ilé ìwòsàn ìjọba mọ́, ó tẹ́ wọn lọ́rùn kan lọ sí ti kíni ti aládàáni. Tó nígbà tí wọ́n bá dé ilé ìwòsàn tìjọba, àwọn òṣìṣẹ́ elétò ìlera bẹ̀ ṣe náà máa kanra wọn ìwọ̀n ibi ajé ilé kúkú ní ètò fà tó yẹ pé àwọn èèyàn kò fẹ́ kan ní ìfọkàntán pé ìbọn owó táwọn ní kàn lọ fi ṣètọ́jú ara wọn ní ilé ìwòsàn ti aládàáni. Àwa ń fi àkókò ké sí ìjọba ìpínlẹ̀ Kano gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ wọn, ọ̀gbẹ́ni alukoro iléeṣẹ́ ìjọba, ìyẹn Ministry of Environment, tó ṣe fi tó wa létí nípa kíni, ìyẹn Malam Nasa, tó fi tó wa létí pé ìjọba ń gbé ìgbésẹ̀ ní kíákíá. A fẹ́ máa gbọ́ ìbúrò kí lẹ́yìn pé diplomatic ọ̀rọ̀ aṣojúmọ́, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìjọba mọ́, láti ẹnu ìjọba gangan. Ká fi ọ̀rọ̀ pé fèrè tá a bá fọn sí ohun tá a bá fọn sí fèrè ni fèrè máa fọn síta. A fẹ́ kán gbé ìgbésẹ̀ ni. Òṣìṣẹ́ ìjọba ni Malam Nasa, òṣìṣẹ́ ìjọba ni. A lè a ní àrò pé ó lè sọ̀rọ̀ tako ìjọba èyí tí ó ń fún ní owó oúnjẹ, kò lè sọ̀rọ̀ tako ìjọba. A fẹ́ kí ìjọba gbé ìgbésẹ̀ akin lórí àwọn nǹkan ẹni tó nígbà tí àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà onígbá méjì tó bá bẹ́lẹ̀ ní ìlú yìí, ẹ mọ̀ pé àrùn yóò sì lójú kò lójútì, ó máa máa tàn lọ ní fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ká tó mọ tó ṣẹlẹ̀. Ṣó dìgbà táwọn èèyàn bá tún wá kú lọ́gọ̀rọ̀ lọ́gọ̀rọ̀ kẹ́tọ́ mọ̀ pé ẹ̀kẹ́ gbé ìgbésẹ̀ tó tọ́? Ẹ má gbàgbé, ẹ wà lára àwọn tó tọwọ́ bọ ìwé àdéhùn ọ̀rọ̀ omi tó dára, agbègbè tó mọ́ tónítóní. Ó wà ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà nínú Sustainable Goal 2030 ètò gbogbo yín tọwọ́ bọ̀. Ẹ gbìyànjú láti rí i pé àdéhùn tẹ̀ ṣe, ẹ mú wá sí ojúkò. Kì í ṣe ìpínlẹ̀ Kánò nìkan là ń bá wí, àwọn ọ̀dọ́ títí hàn káàkiri ìpínlẹ̀ Èkó náà. Ẹ̀rí lójú títì, ẹ̀rí lójú àgbàrá, ẹ̀rí káàkiri. Akú ti gbìyànjú títí tí ká tiẹ̀ pé àwọn tó lẹ́nu lọ́rọ̀ wá sórí ètò ọ̀fẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ó dàbí pé ikọ̀ náà ni ọkọ̀ wa ń fẹnu gún gbogbo ìgbà bí kan náà bí sí, bóyá torí ètò ìdìbò abẹ́rẹ́ tó dẹ̀ ń bọ̀ ní gbogbo wọn ò fúráyè ni. Ìbóyá rẹ̀ ti kásẹ̀ ńlẹ̀ báyìí, ìbò general là ń retí báyìí, wọ́n á fààyè lẹ̀ fún wa láti bá wa sọ̀rọ̀. Ìyẹn ní abala títì yẹn. Ẹ jẹ́ ká wá wo ti ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá àsọ lórí ètò yìí náà. Ìyẹn ti kíni, wọ́n ní ti ikú ìṣekúpani nípakúpa láti ìlà oòrùn, ìyẹn ìwàhálà tí àwọn IPOB tí wọ́n ń fà ní eastern part of Nigeria. Tẹ́ bá gbàgbé, ìròyìn kan tàn káàkiri lọ́sẹ̀ tó kọjá ní tí ó gbòmìjé lójú ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ẹ̀dùn ọkàn. Wọ́n ti ń pa àwọn èèyàn tẹ́lẹ̀ náà, kì í ṣe pé àfún rere, kì í ṣe pé àpariwo, ṣùgbọ́n ètò wa dàbí pé á kí ló dé ní etí èyí tí wọ́n wọlé lọ, tí wọ́n wọlé tán ṣekú pa arábìnrin Fatima Pẹ̀lú ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀. Ní báyìí o, àwọn Arẹwà ti dìde. Wọ́n ní pé kí ìjọba àpapọ̀ kó ṣe kí ni, kó kìlọ̀ fún àwọn ẹgbẹ́ IPOB kí wọ́n ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn náà ní nǹkan táwọn lè ṣe o, ṣùgbọ́n àwọn fẹ́ àlàáfíà, ìrọ̀wọ́rọ̀sẹ̀, ìdùnnú pé kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, pé wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, táwọn náà bá lọ, táwọn náà bá tú àwọn ọmọ àwọn sílẹ̀, kò ní rọgbọ o. Wọ́n torí pé wọ́n ní àkọsílẹ̀ láti ọdún 1992 wípé àwọn ọmọ Haúsá, ẹ̀yà Haúsá tí wọ́n ti ṣekú pa ní ìlà oòrùn kì í kò kéré níye, ipa àwọn wá fẹ́ kí Muhammadu Buhari kókò mọ́ sọ pé a wà lójú iṣẹ́, à ń ṣèwádìí, ó dùn mí, mo ránṣẹ́ ìkẹ́dùn. Aláwọn ò fẹ́ yẹn mọ́ rárá, pé kí wọ́n gbé ìgbésẹ̀ kíákíá, àwọn tó ń ṣiṣẹ́ láabi kí wọ́n wá wọn síta. Gbogbo àná láti ń fọn rere, kò síbi tá a kì í fọn rere dé. Malam ló sọ, aṣíwájú wọn Seidu ló sọ ilé ló ní pé kí ìjọba kó gbìyànjú láti rí i pé àwọn fi imú àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi kí wọ́n fi dánrin, kán fi wọ́n jẹ́ òfin, kán fòpin sí ọ̀rọ̀ à ń pani ní ìpakúpa, àti pàápàá jùlọ ara kí lóbìnrin gan ṣe, kí ni arábìnrin ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń pa náà rí nǹkan tí wọ́n ṣe, ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba tó múni láì lé ni, adùbúlẹ̀jà Elédùmarè, olónìí dòní ọlọ́lá ń dọ́là, ó ṣetán láti mú wọn. Ìwọ tó ń ta fàsókè tó ń yí dóborí, ọba ayé lè má rí ẹ, ọba ọ̀run ó ń wù ẹ́ kedere báyìí, ṣìkún báyìí ló máa mú ẹ lọ́wọ́ kan. Eléyìí tó fẹ́ dà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní ibo ní ìlú Amẹ́ríkà ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ọjọ́ Tuesday, ní ọmọ ọ̀dọ́mọkùnrin kan, adult náà la máa pè, ọmọ 18 years, ló wọnú iléèwé kan. Kí ló ṣe? Ó pa àwọn akẹ́kọ̀ọ́ bíi 19 àti olùkọ́ méjì pẹ̀lú kíni? Ìbọn. Wọ́n ní pé assault weapon kẹ́ni ó kọ́ àwọn assault weapon, wọ́n máa ń lò lójú ogun, wọ́n máa ń lò lójú ogun. Ṣùgbọ́n ní báyìí o, arábìnrin tí ó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Harris, Kamala Harris, ó ní pé àwọn gbọ́dọ̀ dẹ́kun kínní kán gbọ́ bí wọ́n ṣe máa fi òpin gbé gbèdéke lé à ń gbé ìbọn káàkiri. Ó sọ̀rọ̀ ẹ níbi tí ó ti lọ, níbi tó ti ń ṣe ìsìnkú arábìnrin kan tó yẹ pé látàrí ikú tí ó pa màmá yìí ní ilé ìtajà gbajúgbajà kan ní ìlú Buffalo. Màmá yìí jẹ́ ọmọ 86 years, arábìnrin jẹ́ Ruth Whitfield. Ibi tó ti ń ṣe ìsìnkú ẹ̀ ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn Kamala Harris ló ti ń sọ̀rọ̀ yìí pé àkókò tó, àwọn gbọ́dọ̀ rí dájú pé àwọn ohun ìjà yìí wọ́n gbà á kúrò, wọ́n kó kúrò. Ẹni tó bá máa rà á, tó bá máa ra ohun ìjà ìbọn yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ṣe ìwádìí ẹ̀ fínífíní, àti pàápàá kí náà fi irú ìbọn báyìí ṣe láwùjọ tó jẹ́ pé kò sógun, kò sí wàhálà. Àwọn ìbọn ìtàn bá tẹ̀ báyìí, kò ó dà pé kò ní báyìí fẹ́ kó jánu fún un, ó máa máa yan ọta lọ nàfi tó bá yin gbogbo èyí tó wà nínú ẹ̀ tán. Wọ́n ní pé kán wọ́n gbìyànjú láti rí i pé àwọn wá wọ́ kínní bọlẹ̀ ní ìlú Amẹ́ríkà. Nígbà tí àwọn bíi àwọn Democrat wọ́n fọwọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà fọwọ́ sí pé kán wá wọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn bíi 25, 24% ẹgbẹ́ alátakò ní ó dà pé àwọn yìí ń yẹ pé ká ṣe é ni àbí ká má ṣe é. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tí ọwọ́ Ọlọ́run ò tó. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ náà nílùú Amẹ́ríkà nìyẹn láti rí i pé wọ́n dẹ́kun bí ìbọn kan ṣe kún gbòòrò bíbà tó ní kálukú kan ń gbé bí ó ṣe wù ú, wọ́n fi ń ṣiṣẹ́ láabi. Ẹni tó pa màmá yìí níbi Whitney, ẹni tó pa màmá Whitfield, ẹ mọ̀ bínú, màmá Whitfield, ní ọjọ́ 14 ló ṣekú pa ìyá ẹ̀ ní ilé ìtajà gbajúgbajà kan nílùú Amẹ́ríkà. Màmá ìtẹ̀gbọ́n gbọ́ pé 86 years lòun, táwọn bá yìnbọn pa, yóò ṣeé ṣe kí ìyá ṣì wà láyé, ó ṣe kí ìyá lo 20 years sí, a lè sọ. Kò sẹ́nikẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀mí ẹnì kejì. Kò jújọ́ 10 sígbà náà lọ ní ìṣẹ̀lẹ̀ tí iléèwé náà tún ṣẹlẹ̀. Ṣe rí bí wọ́n ṣe ń lo ìbọn bó ṣe wù wọ́n?
Èyí tẹ́ ń pè fún pé kóníkálukú níbọn dání ní orílẹ̀-èdè Nàìjíríà, Amẹ́ríkà tó jẹ́ pé gbogbo ibi tẹ́ bá rìn sí báyìí ní kámẹ́rà ń gbé yín káàkiri, ẹni tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ká máa sọ ti ìlú Nàìjíríà tó jẹ́ pé Ọlọ́run bá ń gbọ́, ó lójú àtọ̀sí ojú pópó tán fi kámẹ́rà sí, ìyẹn tí kámẹ́rà bá yín ṣiṣẹ́ gan aláwọn agbègbè kọ̀ọ̀kan nípínlẹ̀ Èkó. Ká máa ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú wa ní mi tí mo kàn ti fẹ́ sọ lórí àwọn ikú àìtọ́jọ́ àìtóṣù táwọn ọ̀pọ̀lọpọ̀ ń kú yìí. Ẹ wá ní ká má rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba Elédùmarè. Eléyìí la fẹ́ fi ṣe pé kí ni ká fi gbé ká fi sọ̀rọ̀ nípa ta ni Ọlọ́run ọba. Àlejò mi ti wà nílé agodo pẹ̀lú mi. Tí n bá délé agbára tí wọ́n máa padà dé láti ilé agbára, èmi pẹ̀lú àlejò mi lájọ máa wọlé wá, tá máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ wípé ta ni Ọlọ́run ọba yìí gan. À ń pè ní adákẹ́dájọ́, àwọn kan pè ní adùbúlẹ̀jà, àwọn kan pè ní ẹlẹ́bùrúkẹ́, àwọn kan ní pé ọba kíni, ọba tí gbogbo ayé ń sátọ̀ tí ò sá tẹnikẹ́ni. Orúkọ Ọlọ́run pọ̀pọ̀, àpèjúwe ọba àpèjúbà ni àápè bá tún máa jú bẹ́ẹ̀ alápàdúpẹ́ Elédùmarè. Ó lẹ́ni ká pẹ̀kẹ́lù lónìí ọjọ́ ajé, ká fi ọ̀rọ̀ pé ta ni Ọlọ́run ọba ká fi bẹ̀rẹ̀ ètò ní ọ̀sẹ̀ yìí, nítorí pé ọ̀sẹ̀ ojú ọ̀sẹ̀ tó ṣe pàtàkì. Ó pín sí mẹ́rin inú ọ̀sẹ̀ náà la máa bó ṣoṣù kẹfà, oṣù karùn-ún kásẹ̀ ńlẹ̀, oṣù kẹfà ń wọlé. Afẹ́ fi ti Ọlọ́run ọba ṣe nínú ètò Ká Sálàyé fún ti ọ̀sẹ̀ yìí. Gbogbo àwọn náà fi ti Ọlọ́run ọba ṣe, ṣùgbọ́n ní ti ọ̀sẹ̀ yìí, ọjọ́ ajé, afẹ́ fi ti Ọlọ́run bẹ̀rẹ̀ ní ti àkókò yìí. Ẹ bá mi ká lọ sílẹ̀ agbára, tá a bá padà dé, ẹ Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ máa gbàgbé, tẹ bá jẹ́ pé ẹ bá wa bẹ̀rẹ̀ ètò, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wa, ìyẹn Kaftan TV, ẹ lọ ṣe àtẹ tí Yorùbá, ẹ lọ tẹ̀ sójú ẹ bá Ká Sálàyé lẹ fẹ́ wò, ẹ rí wò lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ lè kàn sí èmi gan fúnra mi nípa láti pàṣẹ nọ́mbà ẹ̀rọ alágbèéká yìí, 09057012081. Ẹ sì lè tẹ àtẹ̀jíṣẹ́ fún mi náà sí mi lórí Instagram mi bákan náà. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ní sọ, ẹ tẹ̀ síbẹ̀. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ lẹ́ẹ̀kan sí Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ jẹ́ ká kọ́ fi tOlúwa síwájú ẹ ká tó lọ sí ìdánudúró ráńpẹ́. Mo ní tí wọ́n máa padà dé, ọ̀rọ̀ lórí kí ni Ọlọ́run ọba òun la fẹ́ sọ lónìí ọjọ́ ajé. Ṣé kò tó bẹ́ẹ̀ ni pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì? Tá bá ní ká sọ nípa tẹ̀sìn, orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú, mọ́ṣáláṣí pọ̀ lọ bíbà, ṣọ́ọ̀ṣì náà bíbà. Bákan náà tún ní àwọn tí oní ìbílẹ̀, àwọn tí àwọn oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe làgbà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bó ṣe wá pọ̀ tó yìí nítọ̀rọ̀ ẹ̀sìn, afẹ́ lè má rí èèyàn kan tó lè sọ pé kò sí Ọlọ́run ọba nínú gbogbo wọn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bó ṣe wá pọ̀ tó yìí náà, ó ṣe wá jẹ́, báwo ló ṣe wá rí? Kí ni nǹkan tá a ṣe tó fi di pé ìtàjẹ̀sílẹ̀ lọ́tùn lósì? Bí ò bá jẹ́ látọ̀dọ̀ àwọn tó ń pera wọn ní Boko Haram, á jẹ́ banditry, á jẹ́ kí ni, terrorism. Yàtọ̀ sí yẹn, àwọn kan tó ń dìde, wọn láwọn IPOB, wọn láwọn ẹgbẹ́ èṣù, wọn láwọn jàfẹ́tọ̀ọ́. Gbogbo ẹlẹ́kùnjẹkùn lórílẹ̀ Nàìjíríà ló ní tiẹ̀ tó ń là kọjá. Bí wọ́n ṣe ń jí wọn gbénu mọ́tò náà, ń jí wọn gbénu tírẹ́ẹ̀nì, bẹ́ẹ̀ náà tó ṣe kí ni, wọ́n tó ń wọlé lọ mú wọn. Mi ò kú rí jáde, ẹ̀wọ̀n ní rí mi mú, kò sí yẹn bẹ́ẹ̀. Wọ́n ń wọnú lé lọ mú wọn báyìí. Wọ́n láfi ní pé ká wá wò ó pé pẹ̀lú bí ilé ìjọsìn ṣe pọ̀ tó yìí, bá a ṣe sọ pé à ń sin ẹ̀sìn tó yìí, kí ni nǹkan tó fà á? Ǹjẹ́ àti ẹ̀mọ́ ni tí à ń sìn gan, tá à ń dojúkọ, tá à ń pè? Ẹ má jẹ́ ń bòpò lọ lé olóró jìnnà.
Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ jẹ́ ká kàn sí eléyìí ló mú wa kàn sí àkan lára àwọn tí wọ́n mọ̀ nípa tó tún mọ̀ jù wá lọ nípa kíni, nípa ti ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ yìí. A ní ẹ má fojú ọmọ kékeré wò mí o. Nígbà tí a bá fẹ́ sọ nípa ìjagun nípa ti ẹ̀mí àti nípa ká bá Ọlọ́run rìn, ọjọ́ orí kọ́ la fi ń ṣe. Tá a bá ń fọjọ́ orí ṣe ni, a ní máa rí àwọn arúgbó tá à ṣe ń fi ayé wọn fún Ọlọ́run ọba nígbà tán ti dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ kan lọ ilé ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ kan lọ mọ́ṣáláṣí, ǹjọ́ mẹ́ni tí wọ́n ń sìn. Ilé rẹ̀ yẹ ká bọ́ sí gbòòrò, ká gbé kan lára àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí jù wá lọ, tọ́mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ la fi pé bàbá wa wá sórí ètò lónìí. Ká ṣàlàyé la pètò, a gbọ́dọ̀ ṣàlàyé fúnra wa kó lè yé gbogbo wa náà ni. Ẹ máa fojú àlejò mi hàn lórí ètò Ká Ṣàlàyé lónìí. Ẹ bá ń kí ara lé pé wọ́n káàsán o, ibi tán bá wà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A kí gbogbo àwọn tí wọ́n ń wò wá lé, lọ́kùnrin ní lóbìnrin, lọ́mọdé lágbà, lónílà ìlú, àkúdédé ìwòye o.
Bá a dárúkọ yín fara lé.
Orúkọ tèmi ní Ustaz Abdullateef Masoud Awodi.
Àwòdì?
Bẹ́ẹ̀ni.
Àwòdì bíbò, láti ìlú wo ni Àwòdì?
Láti ìlú Ìlọrin.
Àwòdì?
Bẹ́ẹ̀ni.
Ó dà pé mi ò gbọ́ rí o. Ẹ̀dá kan, agbègbè wo ní Ìlọrin?
Ní Gàmbàrí.
Gàmbàrí àtàwòdì, Ìlọrin, Ustaz Ìlọrin, Gàmbàrí, tán dárúkọ Ìlọrin, ẹ tí mo bí ta ti lọ gbé Kùránì la gbé wá sílẹ̀ àgọ́dọ̀ wa lórí ètò Ká Ṣàlàyé lónìí. Mo ní Ustaz, ẹ̀hẹ́n, Kùránì la gbé wá, wọ́n wá tàn mọ́lẹ̀ sí dáadáa. Ẹ ṣé púpọ̀ bàbá wa tá a pè ń tẹ́ jẹ́ wa sórí ètò. Ẹ dákun torí Ọlọ́run, afẹ́jẹ́ kẹ́ bá wa yànnà náà kinní kan fún aráalé kí wọ́n lè gbọ́ lágbọ̀ọ́yé. Kí ni ta ni à ń pè ní Ọlọ́run?
Àkọ́kọ́ náà, a kí Ọlọ́run, afẹ́yìn fún oníṣẹ́lá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ náà máa bá Ànábì àti gbogbo àwọn ará ilé ẹ̀. Náà tá bá ní ta ni Ọlọ́run, ìkan àkọ́kọ́ tá a kọ́kọ́ fi ròyìn Ọlọ́run, tá a kọ́kọ́ júwe lára Ọlọ́run náà ni pé ọba yìí ọba kan ni, kò pé méjì. So bábá bí àwa ta jẹ́ èèyàn báyìí wípé ta ni Ọlọ́run, a fẹ́ máa rò pé bóyá èèyàn bíi tiwa ni Ọlọ́run. Lápèjúwe náà, tá bá bí kìnìún wípé ta ni Ọlọ́run, yóò wí pé ẹni tí ó dá òun tóun lákì báyìí, á já sí pé irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ bírú tòun, òun ó wà á lákì ju òun lọ. Tó bá gbin nǹkan míì náà bíi àbí àwọn mosquito tó ń jẹyàn nípa Ẹ̀fọn tó ń jẹyàn, bí èmi ṣe rí, bí mo ṣe ń jẹ èèyàn, Ọlọ́run tó dá mi yóò máa lè jẹyàn ju bí èmi ṣe ń jẹ lọ.
ẹ̀fọn tó ń jẹyàn.
So Ọlọ́run ọba àlekè ọlá ó sì tayọ nǹkan tí a wá rí àpèjúwe kọ fún un pé báyìí lọ́lọ́run ṣe rí, àmọ́ bọ́lọ́run ṣe rí, kò sẹ́ni tó rí rí, kò sì sẹ́ni tó lè rí. Òun náà ti sọ fún wa ní Al-Qur'an, ó ní la tudrikuhul absar wa huwa yudrikul absar. Kò sí ojú kan tó lè rí Ọlọ́run, àmọ́ bóun ṣe tóbi tó, gbogbo ojú pátápátá lòun rí. Tí yẹn túmọ̀ sí pé Ọlọ́run bá tayọ wípé ẹ̀yin ará Kétu, ẹ̀yin ará Ìkẹjà, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ń wo àwọn ará Ìlọrin náà kí wọn kọ́ táwọn yẹn tún ṣe.
Tán tún ṣe lọ́wọ́.
Tí wọ́n ti wo ta ará Ìlọrin tán, ẹ jẹ́ tún kó Nàìjíríà kí lọ wo nǹkan tí àwọn yẹn náà tún ṣe. Ọlọ́run bá àlékè ọlá tayọ bẹ́ẹ̀, gbogbo ojú pátápátá ló ń rí ní ẹsẹ̀kẹsẹ̀. So Ọlọ́run bá yìí bó ṣe wá jẹ́ ọ̀kan lára àwọn àmì ìjọkan rẹ̀, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́lọ́run dá nínú 100%, ká ní 90% ń bẹ, méjì méjì lọ́lọ́run ṣe. Kò sí èyí kan tí Ọlọ́run ọba àlékè ọlá máa ṣe lọ́kan tí wọ́n máa bọ́ Ọlọ́run ọba àlékè ọlá kẹ́gbẹ́ níbi ìjọ kan.
Ẹ tún yẹn sọ káàrọ̀.
Kò sí ní tọ́lọ́run dá tí ó wá jẹ́ pé ẹyọ kan ni. Ẹ̀rọ tó wá ti jẹ́ ẹyọ kan yẹn, ó ti ń bọ́ Ọlọ́run ọba àlékè ọlá kẹ́gbẹ́ níbi ìjọ kan. So inú tó bá ti wá jẹ́ ìkan ẹyọ kan yẹn, irú nǹkan bẹ́ẹ̀, wọn kì í ní agbára àti ṣe nǹkan. Àpèjúwe, ká wo ara wa, part of the body tọ́lọ́run ṣe, tọ́lọ́run dá fún wa, ojú wa méjì ni. Bó ṣe wá jẹ́ méjì yẹn, bàbá pàkàndé ní pé ká fi kejì rìnà, á rí i pé ìrìnà kejì yẹn yóò lẹ̀, A lè rí dáadáa.
yóò máa ṣọ̀lẹ.
Àmọ́ tá a bá la méjèèjì méjì náà, direction kan ló máa wò lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
A lè máa fi kan wo báyìí, ká máa fi kan wo bẹ́ẹ̀, kò sínú ìròyìn àwọn ènìyàn. Ọlọ́run ọba ìlékè ọlá lójọ́ kan.
Etí wa náà, tá bá ní ká pàkán dé ká fi gbọ́ kan, à ní gbọ́n tí wọ́n ń sọ dáadáa bí kì í ṣe pé ká fi méjèèjì ká fi gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà.
Láti máa ń gbàládùra kan pé bọ́rọ̀ bá bó bá gbé tí ọ̀tún wọlé, kò ní gbòsì jáde.
Ní gbòsì jáde. So bẹ́ẹ̀ bákan náà, gbogbo oríkèéríkèé wa, tá bá ń rìn ní, a lè fẹsẹ̀ kan rìn.
Méjì ni.
Méjì ni, tí yẹn túmọ̀ sí pé Ọlọ́run bá àlékè ọlá nìkan ló ní ìròyìn ìjọkan yẹn.
Ẹyọ kan.
Ó sọ ní Al-Qur'an, ó ní kul huwa Allahu ahad. Ó ní ìrà Nábì, sọ fún wọn pé Ọlọ́run ọba àlékè ọlá o, ahadun, ọba kan ṣoṣo ni.
Ahadun.
Ahadun, ọba kan.
Ahadun.
Bẹ́ẹ̀ ni.
Ah, máa gbọ́, máa kọ́ Kùránì rẹ̀.
Ahadun.
Arabic lórí ètò lónìí.
Mashallah, ọba kan ṣoṣo ni. So ìjọkan rẹ̀, ó wá jẹ́ kó jọkan níbi gbogbo iṣẹ́ tó ń ṣe. Gbogbo iṣẹ́ tọ́lọ́run bá àlékè ọlá ń ṣe, kò séyìí tí àwa ta jẹ́ ẹ̀dá rẹ̀, kò séyìí ta lè ṣe ń bẹ̀. Ṣé ìgbà tọ́lọ́run máa dá wa, ó sọ fáwọn màláíkà pé òun fẹ́ dá àwọn àrólé sí orí ilẹ̀, òun fẹ́ dá àwọn àrólé sí orí ilẹ̀.
Nítorí túmọ̀ sí pé àwọn wo làrólé wa?
Àwọn òun làrólé? Ẹ àwa ta jẹ́ ọmọ ènìyàn, àwa là ń ṣe Fún Ọlọ́run ọba àlékè ọlá.
Làrólé. Àwa ló dá ní ẹ̀yà ẹ̀.
Àwa ló dá lẹ́yà ẹ̀. Tí yẹn túmọ̀ sí pé ẹ bá rí i pé tọ́wá ní èèyàn kan ṣe aburú fẹ́yàn, èèyàn kan ṣe dáadáa fẹ́yàn, Ọlọ́run bá àlékè ọlá ti fẹ́ ṣe aburú àti dáadáa fẹ́ nìyẹn ni o. Ọlọ́run bá kò wá ní sọ̀kalẹ̀ láti wá ṣe, yóò wá rán ìkọ́nà àwọn ènìyàn náà ni pé la fi máa sọ pé kọ́lọ́run aláàánú sí wa.
láti wá ṣe
Ọlọ́run náà ni yóò wá ṣàánú yàn, àmọ́ yóò kọ́ rán èèyàn kan lọ ni. So tọ́lọ́run bá ti rán èèyàn lọ, ó ti ṣe kí ni, ẹnìyẹn ti rí àánú. Òun lọ́lọ́run sọ pé òun fẹ́ dá àrólé sí orí ilẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ ènìyàn fi ń jẹ́ àrólé fọ́lọ́run ọba àlekíọ́lá. Nínú ntáàfi dọ́lọ́run mọ̀, ṣé gbogbo ayé yìí, Ọlọ́run dá àmì pé lóòótọ́ òun ń bẹ. Torí ẹlòmíì yóò máa wò pé a kàn ń sọ pé a lè rí Ọlọ́run, a lè rí Ọlọ́run. Ní tí àwọn onímọ̀ sáyẹ́nsì wọ́n ní, "What you can't see and you can't touch does not exist." Ní pé tá a lè rí, tá a lè fọwọ́ kàn, tá a lè mú dání, pé irú nǹkan bẹ́ẹ̀ kò exist.
tá a lè mú dání, tá a lè gbá mú.
Bí tọ́lọ́run bá àlékè ọlá kọ́, Ọlọ́run bá àlékè ọlá ó exist.
A ní ìmọ̀ ẹ̀ pé ó wà.
Ìmọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá àlékè ọlá wà.
Ó wà.
Ó wà. Ọlọ́run bá àlékè ọlá ń bẹ, torí ọba yìí bó ti dára rẹ̀ kò yé wa, kò sì lè yé ẹnì kankan. Òun bá yìí, òun ló dára ẹ̀, ló pa súná ara ẹ̀, ló fúnra ẹ̀ lórúkọ. So bọ́lọ́run bá àlékè ọlá yìí ṣe wá jẹ́, ó wá ní àwọn kan tó fẹ́, ó sì láwọn kan tí kò fẹ́. Gẹ́gẹ́ bí àwa náà pàwọ́ wà ní iṣẹ́ wa, a rí, a ní do, a dẹ̀ ti rí don't, pé eléyìí ní kẹ́ ṣe o,
eléyìí ni kò má ṣe o.
Ẹ má ṣe. So tá bá rí àwọn nǹkan tọ́lọ́run dá yìí, nínú gbogbo àwọn àmì Ọlọ́run, a rí àṣàmsù, a rí ohun bẹ̀.
Oòrùn.
Oòrùn, Ọlọ́run bá lékè ọlá ló dáhùn. Ẹ wo bóun ṣe rí, bí gbóná tó.
Tó.
Kányìn gbogbo nǹkan tọ́lọ́run bá lékè ọlá wá dá tí ó máa túmọ̀ àmì Ọlọ́run, gbogbo akọ̀délé ayé akọ̀ bára wa ni. Kò ṣe yí pé mímọ̀ ṣe wa náà ni pé kakọ̀ bá ẹlòmíràn wa ní bọ́mọ ènìyàn ṣe bára ẹ̀ láyé, natural ni. Kò sí tó ń pè ní natural ní
Ibi tá à ń bọ́rọ̀ lọ náà nìyẹn pé àwọn gbà pé wọ́n tẹ̀ ń kàkàjúwe tẹ̀ ń ṣe kalẹ̀, àwọn kan sọ pé sábàbí ni bá ṣe délé ayé.
Kò ń ṣe sábàbí. Ṣe é pé mo ti sọ tẹ́lẹ̀ pé Ọlọ́run bá ilé kọlá ní kó òun fẹ́ dá àrólé sórí ilẹ̀.
Àrólé.
So ọba yìí ó dá wa látara yìí pé ó ní tí ó fẹ́ fi wá ṣe. So ó ní tí ó fẹ́ fi wá ṣe ló fi dá wa. Kò ṣe pé akọ̀ dáyé akọ̀ bára wa ni.
Ṣé ó ní tó fẹ́ fi wá ṣe yẹn, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó fẹ́ káwa náà ṣe fún un?
Bẹ́ẹ̀ ni, bá ṣe dá Ọlọ́run, Ọlọ́run bá ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun dá àwọn ènìyàn lásán, wal jinna àti àwọn àlùjànnú àtàwọn ọmọ ènìyàn, kò ṣe pé òun dá wa pé kakọ̀ wa máa ṣeré lásán ni. Òun dá wa nítorí kankan ju pé ká máa sùn òun lọ.
Ká máa sìn.
Torí ìjọsìn wọn ṣe dá wa.
Ṣáwọn àjọ̀nú náà ń sin Ọlọ́run ni?
Àwọn àlùjànnú náà ń sin Ọlọ́run. Gbogbo tọ́lọ́run bá àlékè ọlá dá pátá, igi ni, ẹyẹ ni, àti nǹkan tá a rí ni, àti nǹkan tá a rí ni, gbogbo ẹ̀ pátápátá ló ń sin Ọlọ́run. Kódà ibùdó àtòrí ilẹ̀ tá à ń rìn, gbogbo ẹ̀ náà ló ń jọ́sìn fọlọ́run bá àlékè ọlá.
Àjọ̀nú tá à ń sọ yìí, ṣebí àwọn ẹ̀mí burúkú ni àbí wọ́n ń ṣẹ̀mí burúkú ni?
Ẹ̀mí burúkú, ẹ̀mí tí Ọlọ́run bá àlékè ọlá máa ń rán ní iṣẹ́ burúkú ni wọ́n.
Àwọn náà tó wá ń sin Ọlọ́run.
Àmọ́ àwọn náà ń sin Ọlọ́run bá àlékè ọlá.
So táwa ń bèèrè nínú Suratul Jinn nínú Al-Qur'an, àwọn àlùjànnú gan sọ fún wa pé faminna salihun, àwọn èèyàn dáadáa ń bẹ láàrin wa, wa minna duna zalik, a sì rí àwọn tó já sí pé wọn kì í ṣe èèyàn dáadáa o. Wọ́n ní kunna tariqa qidada, gbogbo wa a wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run bá àlekè ọlá ló dá wa bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àwọn èèyàn gan-an.
Bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn, ará àwọn kan tó já sí pé èèyàn bú ni wọ́n, a sì rí àwọn kan tó já sí pé èèyàn re ni wá. So kò a lè sọ pé kò séèyàn bú lórílẹ̀, a sì lè sọ pé èèyàn re ti tán lórílẹ̀, pé èèyàn re, gbogbo ẹ̀ náà ló wà lórílẹ̀.
Bí gẹ́gẹ́ bí bá gbọ́ yín dáadáa, Ọlọ́run ló dá gbogbo nǹkan.
Masha Allah.
Àǹjọ̀nú, èèyàn, igi o, gbogbo náà ń sin Ọlọ́run. A ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé èèyàn burúkú wà, èèyàn tó dáa wà, àǹjọ̀nú tó dáa wà, èyí tí ò dáa wà. Nítorí a lè sọ pé àwọn igi tó dáa wà, ẹyẹ tó dáa wà, àbí ẹ̀rọ náà. Ẹ jẹ́ ká pẹ̀lú gbogbo tẹ́ ẹ ṣe lálàyé fún wa pé ẹni tí Ọlọ́run bá ń jẹ́ òun náà là ń pè, là ń pẹ̀kẹ́lù, là ń jíròrò lé lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ǹjẹ́ bá a ṣe wá bá a dé yìí ń sìn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè nípa ti ẹ̀sìn, ǹjẹ́ àwa tá a ní à ń sìn gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ṣe, ó ní ìtumọ̀, ó ní ìdí Ọlọ́run fi dá wa ká lè sìn, ó wà lára ẹ̀. Ǹjẹ́ bí ẹ̀sìn ṣe pọ̀, onímọ̀ ẹlẹ́sìn ṣe pọ̀ tó lórílẹ̀ Nàìjíríà, ǹjẹ́ à ń sìn Ọlọ́run? Ǹjẹ́ à mọ̀ Ọlọ́run? Pàápàá jọ ẹni tẹ́ yẹ pé olùkọ́, ó yẹ kẹ́ lè fìdí ẹ̀ múlẹ̀ láwọn kọ̀ọ̀kan pé à ń sin Ọlọ́run, àmọ́ Ọlọ́run ní tòótọ́.
Ẹ ṣe ibi tí ẹ̀sìn Ọlọ́run bá àlekè ọlá yìí ṣe, Ọlọ́run bóyá dá wa, ó fún wa ní ẹ̀sìn pé ẹ̀sìn tẹ́ máa ṣe rè. So ó sì rán àwọn ànábì dì sí wa pé ẹ kọ́ wọn bí wọ́n ti jọ́sìn fún èmi tí mo dá wọn. So gbogbo àwọn ànábì náà ló mú tírà wá. A ní àwọn ànábì márùn tí wọ́n gba tírà wá pé tírà tí Ọlọ́run bá àlékè ọlá, ọ̀rọ̀ tọ́lọ́run bá àlékè ọlá sọ, ibi dù tọ́lọ́run bá àlékè ọlá fẹ́ ká máa ṣe àti don't, pé eléyìí ẹ má débẹ̀, ó wà nù Al-Qur'an pé bẹ́ẹ̀ náà lè wá pé ká máa jọ́sìn fún.
Ká ṣe. Ẹ má ṣe.
So bá a ṣe wá ń jọ́sìn fún Ọlọ́run, a ní àwọn ẹ̀sìn nínú ayé yìí. So ẹ̀sìn tí a bá láyé òun ni ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ó ti wà, ká máa bọ òrìṣà, ó ti wà tipẹ́tipẹ́. So ẹ̀sìn yẹn dẹ̀ rí, Ọlọ́run bá àlékè ọlá torí ẹ̀.
Òun náà ní ó ní bóyá ó ní ìdí tó fi jẹ́ kó wà náà, àbí ó dá bàbá ńlá àkọ́kọ́, Ádámù àti Éfà.
Bẹ́ẹ̀ ni.
Kò sí àkọsílẹ̀ pé Ọlọ́run gbé ẹ̀sìn lé wọn lọ́jọ́ pé kán máa sin òun lọ, kán yàn jọ máa jíròrò, àbí nígbà tó yá ló di pé oníkálukú fọ́nká, ẹ̀ṣẹ̀ wọlé ayé, àbí bóyá bẹ́ẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí sọ pé nígbà tó Ọlọ́run jìnnà sáwọn èèyàn ló di pé ọ̀nà bá bẹ̀rẹ̀ sí wá nǹkan kan láti máa.
Ẹ ṣe rí nípa ẹ̀sìn àbálá yẹn, n tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wà, mẹ́rin ni wọ́n, tí Ọlọ́run tí wọ́n jẹ́ aṣáájú lẹ́yìn ìgbà táwọn ànábì Ádámù lọ, tó jẹ́ ọmọ ọmọ fún wọn. So àwọn ènìyàn wá jẹ́ ẹni tí ó lákìtìyàn gan. So ẹ̀mẹ́pẹ́ ayé ìgbà yẹn kò sí àwòrán kan pé tá a fi
sọ pé tá a fi tọ́ka sí pé báyìí lágbájá ṣe rí o.
Báyìí ló ṣe rí o. So ìgbà táwọn yẹn wá lọ, generation tó wá Tó dé, ọ̀gbà ṣé káwọn ya àwọn, káwọn mọ wọn pé à ká fi máa rántí Ká máa fi rántí wọn.
tó dé. ká máa fi rántí wọn.
So ìgbà tó wá mọ wọn bẹ́ẹ̀, so àwọn yẹn mọ̀ yìí pé a fẹ́ máa fi rántí wọn aláì pé àwọn wọ́n bá wọn láyé. So ìgbà tí wọ́n wá di pé ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń gorí ọjọ́, ọdún gorí ọdún, tó wá já sí pé àwọn tó nímọ̀ yìí pé ìdí tá a fi ṣe kínní tí gbogbo wọn fi wá kú, So àwọn tó wá dé ọ̀pá níta bá tí wọ́n ń ṣe lélẹ̀, tá a bá lélẹ̀, ọba ń sìn.
tó fi lọ. Tá a bá lọ́wọ́ wọn lélẹ̀, Tán bá lọ́wọ́ bàbá ńlá bàbá wọn.
Lọ fi wá òkú bóyá ẹ̀sìn tí ó yẹ káwọn máa ṣe lọ́lọ́run fi wá bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ànábì dìde tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
máa ṣe Ọ̀rọ̀ ńlá lẹ gbọ́ yìí o látẹnu stars wa, Àwòdì. Àwòdì yẹn lè máa pè tó dà pé mọ Abdulateef Àwòdì.
Bẹ́ẹ̀ni.
Ó dá eré báyìí. Ẹ̀yẹn ni ó dàbí pé àwọn tí wọ́n ṣàlàyé fún wa lórí ètò lónìí, Ọlọ́run ọba wọn ní àlékún ọlá ọlẹ́ òdín ó máa pọ̀ sí ni. Alápàdúpẹ́ Elédùmarè, olónìí ńdòní, ọlọ́lá ńdọ́lá, ọba ṣe yóò wú ó jókòó sóde ọ̀run, ó fi ilé ayé ṣe kí ni àpótí tìṣẹ́. Òun náà là ń yànnàná ẹ̀ lórí ètò lónìí pé ta lọ lọ́hùn ọba gan. Ẹ̀ ń gbà tó bá pa tẹ̀ wá mọ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, ìsìn pọ̀ tó tọ́, ilé ìjọsìn pọ̀ rẹpẹtẹ, kí wá ló fà á tá a fi bára wa níbi tá a bá ara wa yìí, àpàjùlọ nípa ìtàjẹ̀ sílẹ̀?
Ṣé rí ọ̀rọ̀ ìpa nípa ìtàjẹ̀ sílẹ̀, ntọ́lọ́run bá àlékè ọlá bùkátà jù láyé, òun náà lẹ̀mí. Ìgbà tọ́lọ́run sọ fún àwọn màláíkà wípé òun fẹ́ fi àwúlé sórí ilẹ̀, Ọlọ́run, àwọn màláíkà wọn sọ fọ́lọ́run pé, "Ah, ṣé àwọn tí wọ́n máa ta ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀ ló fẹ́ dá sí?"
Wọ́n ti sọ ṣáájú kó tó di pọ́lọ́ ń dá wa.
Wọ́n ti sọ ṣáájú Kó tó di pé àwọn màláíkà pa nígbà yẹn níbi tó bá dá wọn, wọ́n máa tẹ̀jẹ̀ ara wọn sílẹ̀ ni. Ọlọ́run bá àlékè ọlá nípa ana a'lamu ma kuntum la ta'lamu, mo nímọ̀ pa nǹkan tí ẹ̀ nímọ̀ ní tẹ́ ń sọ yìí, èmi náà ti mọ̀ tẹ́lẹ̀. So káwá ní ẹ̀mí, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ nínú Al-Qur'an, a rí àwọn nǹkan tí Ọlọ́run bá àlékè ọlá ní ká ṣe, a rí tí ó ní ká má ṣe. Ẹ̀mí nínú tó ń wọ́n jù tọ́lọ́run bá àlékè ọlá bùkátà, tó bùkátà dáadáa nípa ẹ̀mí o, òun ló fi sọ náà kan pé qad aflaha man zakkaha, ẹni tó bá fo ẹ̀mí mọ́, aw man ahya, ẹni tó bá yí ẹ̀mí kan,
tó bá tó bá pa èèyàn kan, tó yé, tó gbà á là.
tó bá yí ẹ̀mí kan, tó yé, Tó gbà á là, irú ẹni bẹ́ẹ̀ ó ti jèrè. Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run tó wá ní pé irú ẹni bẹ́ẹ̀ ó dà gẹ́gẹ́ bí ẹni tó gba gbogbo ayé là ní. Ó tún wá ní ẹni tó bá wá pa ẹ̀mí kan ṣoṣo, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó pa gbogbo ilé ayé.
Ó pa
Fàkà annama qatala an-nasa jami'an, irú ẹni bẹ́ẹ̀ ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa gbogbo ilé ayé. So irú ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀san tí wọ́n ṣe fún, ẹ̀san tí ó pa gbogbo ayé ni, nítorí pé ẹ̀mí Ọlọ́run bá àlékè ọlá bùkátà ẹ̀. Ó tún sọ fún ànábì rẹ̀ gan, ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tábà ìgbà tí àwọn ànábì lọ sí tí wọ́n ń jagun, ànábì sọ fún àwọn sàábì pé àwọn tí wọ́n gbógun tì yín, òun ni ẹ gbógun tì.
Gbógun tí wọ́n bí lọ́nà wo?
Àwọn tí wọ́n gbógun tì wọ́n pé kọ́ má ṣe ẹ̀sìn Wọ́n bá wọn jà.
tó yẹ pé bọ́n ṣe ń bọ̀ yìí, wọ́n bá wọn jà.
Ànábì ní ọmọdé inú wọn, ẹ má fọwọ́ kàn wọ́n, ẹ̀mí wọn gbọ́dọ̀ bọ́ mọ́ yín lọ́wọ́. Obìnrin inú wọn, ẹ má fọwọ́ kàn wọ́n. Àwọn tí wọ́n bá ta sí yín, kódà ilé ìjọsìn wọn gan, ẹ má débẹ̀. Káwá tó wípé ẹ̀ ń jà fún ẹ̀sìn lẹ́wàá fi ṣe nǹkan tọ́lọ́run bá àlékè ọlá ní ká má ṣe. So ẹ̀mí yìí, ẹ̀mí tó pàtàkì níwájú Ọlọ́run bá àlékè ọlá ni. Ọlọ́run bá àlékè ọlá ò fi àyè sílẹ̀. Kódà Ọlọ́run ní ẹni tó bá pa ẹ̀mí kan, gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀, ó ní ó dàbí ẹni tó pa gbogbo ilé ayé àbí? Irú ẹni bẹ́ẹ̀, ẹ̀san àti ìyà ẹni tó pa gbogbo ilé ayé ni wọ́n jẹ ló máa fi jẹ náà.
ló máa fi jẹ ẹni náà. Hey. Tó ẹ̀kọ́ pàtàkì náà là ń kọ́ lórí ètò Ká Sálàyé lónìí. Tá a bá gbé wọn wá sórí ètò, báwo la ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ tá à ń sọ yìí? Àlàyé tí wọ́n ń ṣe lọ́lọ́kùn òjọ̀kan yìí, à ń sọ nípa kíni ìtàjẹ̀sílẹ̀ láì nídìí. Ta ni Ọlọ́run? Kí ni èrò Ọlọ́run lórí pé èèyàn ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí pé òun ló dá ẹ̀mí, òun ló dá ohun gbogbo? Bó ti jẹ́ pé látètè kọ́ ṣe lọ̀rọ̀ ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba pé àwọn tó fẹ́ dá lẹ́yìn wọn tẹ̀jẹ́ lẹ̀, ní tẹ́ ẹ fẹ́ sọ mo ti mọ̀ ọ́, àbí náà wí pé ìdálù níṣèlú, ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Yẹ ká lọ sí ìdánudúró ráńpẹ́, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ustaz ṣù wà ní àgbẹ̀dọ̀ wà ilé agodo pẹ̀lú mi o, a máa tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Aláàjì mi, ustaz mi, wọ́n yóò wà ní agodo pẹ̀lú mi níbí báyìí lórí kíni, lórí Ká Sálàyé. Aláyé, kí là ń ṣe? Ta ni Ọlọ́run? Ojú wo ni Ọlọ́run fi wo ìtàjẹ̀ sílẹ̀? Òun la fi lọ sí ìdánudúró ráńpẹ́ tó rà ń béèrè pé bí ilé ìjọsìn ṣe pọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe wá jẹ́ pé ìtàjẹ̀ sílẹ̀ pọ̀, òun ni wọ́n ń ṣàlàyé lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo pè é lálàájì ẹ̀rẹ́ ẹ ti lọ àjì, ẹ tí ì lọ. Àjọ máa lọ lọ́dún yìí ni.
Inshallah.
Àjọ ń lọ ni, àjọ kọ́wọ́rìn látúnjọ kọ́wọ́rìn bọ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wò báyìí. A ti sọ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ìtàjẹ̀ sílẹ̀. Ǹjẹ́ àwọn tó wá ń gbé ìgbésẹ̀ báyìí, irú ẹ̀kọ́ wo torí àdádúró lórí ọ̀rọ̀ pé àwọn Boko Haram nìkan báyìí, gbogbo àwọn èèyàn pátápátá òun là dálé lórí. Adẹ̀gbọ́tà nǹkan náà ń sọ̀rọ̀ pé ẹni tó bá ti ṣerú ẹ̀ kan pa aláwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ pé irọ́, ohun tí Àlámbì sọ nípa nǹkan báyìí òun lélẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà tó fìdí kan múlẹ̀ sọ pé ẹ má pa ọmọdé, ẹ má pa obìnrin, ẹ dẹ̀ má kọlu ilé ìjọsìn wọn tán bá tí ì àwọn tó wá ń gbèrú gbèsè báyìí ṣe fẹ́ sọ pé alukuran tí wọ́n ń kà ó yàtọ̀ sí ibi tẹ́yìn tí mú tí yìí jáde? Ìyẹn ní kínní. Ìkejì, bóyá àwọn tó ń kọ́ wọn, Wọ́n ní àlùkùránì míì tí wọ́n ń lò yàtọ̀ sí tẹ̀yìn lò.
Àkọ́kọ́, ọ̀kan náà ni Alukur'an. Alukur'an ò pé méjì. So bá nàbí ṣe ti gbà wá látànà, bẹ́ẹ̀ náà ni orí lónìí. So gbogbo ẹni tó bá sọ pé inú Alukur'an nìkan lòun ti rí pé ká máa pa, àkọ́kọ́, ìmọ̀ Alukur'an, ìmọ̀ tí ó jìn gan ni, tó já sí pé èèyàn lè sọ pé Ẹ kò lè mọ̀ tán, kò dẹ̀ lè sọ pé òun ti gbọ́ láwọ́ òun ti gbọ́ gbogbo nǹkan tó wà ní inú ẹ̀ yìí.
Èèyàn kò lè mọ̀ tán.
Torí ẹ̀, a máa ń lọ kọ́ ẹ̀kọ́ Alukur'an.
Ẹ máa ń kẹ́kọ̀ọ́ sẹ́kọ̀ọ́ sí i.
A máa ń kọ́ ẹ̀kọ́ sẹ́kọ̀ọ́ sí i. So tá bá ti kọ́ ẹ̀kọ́ pé kí ni Ọlọ́run bá àlékè ọlá sọ, tá bá tu gẹ́gẹ́ bí wọ́ọ̀dù yẹn ṣe wá, Bó ṣe wá, a ṣẹ̀ṣẹ̀ wá tún pé kí lọ́lọ́run bá àlékè ọlá gbà lérò pẹ̀lú ẹ̀.
Bọ́rọ̀ yẹn ṣe wá. Ẹ ṣe ń kọ̀ọ̀kan tẹ bá ti ka ọ̀rọ̀ yẹn tán.
Tá bá ti kà á, á wà kọ́kọ́ tu ẹ mọ̀ pé
Lárúbáwá náà fi kọ́.
Lárúbáwá ló fi kọ́. Tá bá tu gẹ́gẹ́ bí bó ṣe wá, lówe lówe lọ́lọ́run máa ń sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, olówe lówe ni.
Bó ṣe wá jẹ́ òwe yẹn, ẹlòmíì ò ní gbọ́ àgbọ́yé òwe yẹn.
àgbọ́yé Èèyàn tó wà lọ fi lọ ẹlòmíì, àwọn tó tún nímọ̀ jù bẹ́ẹ̀.
àwọn tí wọ́n nímọ̀ pa ẹ̀, tí wọ́n nímọ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀ gangan ni Ọlọ́run bá àlékè ọlá ṣe ní ní tí a fẹ́ kọ́ lára Al-Qur'an, ó wà lára Ànábì. Ní tí ò yé wa lára Al-Qur'an, Ànábì náà ti ṣàlàyé fún wa, ó tú Al-Qur'an fún wa pé ní tọ́lọ́run bá àlékè ọlá ń sọ ń bẹ̀, ní tọ́lọ́run bá àlékè ọlá ò sọ ń bẹ̀ lélẹ́yìí. Gbogbo àwọn tó bá ń ṣe nǹkan, wọn ò ní àgbọ́yé Al-Qur'an. Kódà ibi tí ẹ̀mí pàtàkì dé níwájú Ọlọ́run, ẹni tó bá para ẹ̀ yóò jìyà wájú Ọlọ́run. Ẹni tó bá para ẹ̀ pé ayé ti sú òun, nípò wá para ẹ̀, yóò jìyà wájú Ọlọ́run.
ayé sùn. Ṣe ti gbọ́? Kì í ṣòfin orílẹ̀-èdè nìkan ló sọ yìí pé ìwọ tó bá gbìyànjú láti parẹ́, tẹ́mi ẹ̀ ò bá bọ́, tá bá ti ra ẹmú báyìí, á kọ́ lọ yí ọpọlọ ẹ̀ wò bóyá nǹkan kan ti tún bẹ̀. Tí ò bá sí pé nǹkan kan tún bẹ̀, pé ọjìyà rẹ̀ ó yẹ bá tẹ̀síwájú.
So ẹni tó bá para ẹ̀ yóò jìyà ní iwájú Ọlọ́run. So Ọlọ́run tó ní ẹni tó bá para ẹ̀ á jìyà, so ìwọ tó fẹ́ pa ẹlòmíì, so kó wá sọ pé bóyá ìjà ẹ̀sìn kan ló ń jà àbí òun gbìjà Ọlọ́run àbí ṣọlọ́run ẹ kò gbìjà wọn.
èèyàn
So irú ẹni bẹ́ẹ̀, ó ti ń tàpá sí òfin Ọlọ́run bá àlékè ọlá. So bọ́lọ́run bẹ́ẹ̀ bá sì ti tàpá sí òfin Ọlọ́run bá àlékè ọlá, ó ní ẹ̀san. Bó ṣe ń dá wa náà ló ṣe ń dá àwọn ẹ̀san kálukú Pé ẹni tó bá ṣe eré, ẹni tó gbà rí, ẹni tó bá sì ṣe bí, ẹni tó gbà rí, ẹni tó bá ṣe ní tí mo ní kọ́ má ṣe.
kálukú.
So Ọlọ́run ní kuntum khaira ummati, ẹ̀yin tẹ́ jẹ́ àfà àbí tẹ́ jẹ́ aṣáájú kan, so ẹ̀yin ní ìjọ tí a mú jáde yìí pé kẹ́ máa ṣe wáàsí fáwọn èèyàn, kẹ́ máa tọ́ wọn sọ́nà nípa tí Ọlọ́run bá àlékè ọlá sọ àti tí Ọlọ́run bá àlékè ọlá ní kí a má ṣe. So bẹ́ẹ̀ ni ìyẹn ṣe jẹ́. So Kùránì, bẹ́ẹ̀ mo sọ, Kùránì ò ní
Kò ní ẹ̀dà.
Bẹ́ẹ̀ Ẹyọ kan náà ni.
kò ní mi, ẹyọ kan ni.
So ẹni tó bá sọ pé inú Kùránì ló ti kó wá fi ibi tí
ó wà ń bẹ̀.
Tó ajá sí pé àlàyé tí Ọlọ́run bá àlékè ọlá ń sọ ń bẹ̀ ní
òye.
Irú ẹni bẹ́ẹ̀ á ṣàlàyé fún un. Torí ẹ̀ kò ń ṣe pé ẹ mọ̀ pé tá a bá ti kéwú ní Nàìjíríà ní tán, a tún ní universities fún kéwú náà pé kí lọ́lọ́run bá àlékè ọlá ń sọ nípa Al-Qur'an. Ẹni tó bá kọ́ ìmọ̀ àbọ̀, ẹ mọ̀ pé ìmọ̀ àbọ̀ kò láǹfààní ní tó mọ̀, wàá máa wí pé ìwọ máa pé ó ti mọ̀ tán.
ó ti mọ̀ tán ni. Wàá wá fi kíni sí, wàá fagídí sí pé wàá fakọ́ sí i.
Wàá fagídí sí pé So tó sì já sí pé ibùdó mímọ̀ ní tó fẹ̀ téèyàn téèyàn kan lè wẹ́ tán.
Ó fẹ̀ ní Ǹjẹ́ èèyàn wá lè mọ̀ bóyá ẹni tí èèyàn fẹ́ tó ń ṣe wáàsí, èèyàn lè mọ̀ bóyá aláàbọ̀ ẹ̀kọ́ ni àbí kìí ṣe aláàbọ̀ ẹ̀kọ́? Ọ̀nà wo lẹ fi lè mọ̀?
Ẹni tó bá ti ń ṣe wáàsí tí ó ń sọ sọkúsọ, àbí táyé pé ọ̀rọ̀ tó ń sọ ó ti tako làákàyè, ká ní pé ká yọ ti Kùránì kún bẹ̀ ní pé bọ́lá ń ṣe sọ, àwọn ọ̀rọ̀ mi wà tó já sí pé bá ṣe jẹ́ èèyàn lásán gan, tá a bá gbọ́ sí tí a ò pa ìsọkúsọ lẹ́ni, Ọlọ́run lè sọ bẹ́ẹ̀.
Ó dà pé kíní kò Ọlọ́run lè sọ bẹ́ẹ̀.
Ọlọ́run lè sọ bẹ́ẹ̀. A sì mọ̀ pé àwa táwa gbọ́ náà, á wà lọ bèèrè láwọn tó já sí pé ìmọ̀ wọn pé wà ẹgbà lágbájá sọ báyìí, ṣé bẹ́ẹ̀ lórí?
mo gbọ́ nǹkan báyìí lẹ́nu lágbájá báyìí.
So ibi tá bá ti rí ẹni tó bá sọ fún wa pa bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí o, tóun bá mú ẹ̀rí tiẹ̀ jáde pé ẹ̀rí tí Ọlọ́run bá àlékè ọlá, Bọ́lọ́run bá àlékè ọlá ṣe sọ lélẹ̀, ẹ̀rí tèmi lélẹ̀, á wà mọ̀ ìpa àfáà yẹn o, alábọ̀ ẹ̀kọ́.
Alábọ̀ ẹ̀kọ́ ni, kò kọ́ dájú.
Kọ́ dájú.
Tó ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ láti ẹnu Ustaz wa Abdulateef Awodi, wọ́n ní pé ká ṣe kí ni ká ké sára. Ẹ jẹ́ ká fi lè ṣe lákòótán.
A máa ń gba àwọn èèyàn ní ààyè kan máa kọ́ ọmọ wa ní ilé, pàápàá jùlọ pé kí wọ́n lè mọ̀ nípa Quran Arabic. Ṣé ìyàtọ̀ wà láàrin pé èèyàn gbọ́ Lárúbáwá àti èèyàn ṣe Quran, èèyàn ka Quran? Ṣé ìyàtọ̀ wà ń bẹ̀?
Ṣẹ́rí Àgbọ́yé.
A fẹ́ fi ṣàkótán ètò ni.
Ṣẹ́rí, ní àwọn ilé ẹ̀kọ́ ilé kéwàá yìí, aláwọn kan tó já sí pé wọ́n kò fẹ́ á odidi Alukurani sọ yìí pé kò sọ pé odidi Alukurani Ó ti gbé sórí.
Ó ti gbé sórí.
So àwọn ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ló máa ń pè ní tahfiz. So àwọn ilé ẹ̀kọ́ mi wà tó já sí pé bẹ́ẹ̀ bá ṣe ń ka Alukurani lẹ́ẹ̀ máa mọ ìtumọ̀ tí Ọlọ́run bá àlékè ọlá sọ ń bẹ̀. So ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ nìyẹn. So àwọn tó á Kùránì ọ̀tọ̀, so àwọn tí ó já sí pé tó bá ti mọ̀ tán tí wọ́n lè kà á, tó bá ti lè kà á ntọ́lọ́run bá àlékè ọlá ń sọ, wọ́n tún ṣe kí ni?
Wọ́n tún ṣètúmọ̀ ẹ̀.
Wọ́n ṣètúmọ̀ ẹ̀. So ẹni tó àwọn tó bá gbọ́ Lárúbáwá yẹn, so ẹ mọ̀ pé èdè ní Lárúbáwá.
Lárúbáwá,
So ẹni tó bá gbọ́ Lárúbáwá yóò mọ
Tẹ́lẹ̀ bá ń sọ.
Yóò mọ tó bá ń sọ. Ẹni tó kọ̀ mọ́ lórí lásán, òun kàn lè sọ pé súrà báyìí ló wà, verse báyìí ló wà, péjì báyìí ló wà. Àmọ́ kí ni Ọlọ́run bá àlékè ọlá ń sọ Kí ló túmọ̀ sí?
Sọ nípa ẹ̀.
Kò ní mọ̀. So ẹni tó bá gbọ́ Lárúbáwá yẹn náà, òun náà tún lè fọkàn balẹ̀. So Kùránì náà, ó tún ní pé kíyàn lọ study nípa Kùránì gangan gbà Ẹ wò pé Kéèyàn mójútó.
Kéèyàn lọ kéèyàn lọ kà á dáadáa. kéèyàn lọ mójútó. Kéèyàn ní ẹ̀kọ́ tó jinlẹ̀.
Bẹ́ẹ̀ni, bí yàn bá ń ka Kùránì Yorùbá, ẹ get, ẹ mọ̀ pé ó ti tú Lárúbáwá yẹn, ó ti tú sí Yorùbá.
Àti èdè Gẹ̀ẹ́sì.
Ẹni tó ń ka Kùránì Lárúbáwá Yorùbá yẹn àbí English yẹn, òun náà ò tí lè gbọ́ Kùránì Kò lè gbọ́ yí dáadáa, ó kàn lè gbọ́ díẹ̀ yìí látara pé tí wọ́n bá ti gbọ́ èdè kan àti tí wọ́n bá ti gbọ́ èdè kan
Kò lè gbọ́ dáadáa. kan bó ṣe máa bá àtọ́ ọmọ Lárúbáwá náà túmẹ̀ sí èdè Yorùbá àti Gẹ̀ẹ́sì.
sí èdè Yorùbá.
Wọn kò sí báyẹn máa ṣe kùdìẹ̀kudiẹ kan wà ń bẹ̀.
Máa wà ńbẹ̀.
Ó máa ní wọ́n ṣe ń ṣàpèjúwe nǹkan lọ́hùn tó yẹ pé orúkọ ẹ̀ yàtọ̀ níbí báyìí, á kàn wá dẹ́ pé ó ṣàlàyé ẹ̀ ní lílànà.
So àlàyé yẹn, lẹ́yìn tá a bá ti mọ̀ túmọ̀ ẹ̀ tán, àlàyé ń pé kí lọ́lọ́run bá àlékè ọlá sọ. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé àwa la ní èdè Yorùbá. Bọ́ bá pòwe Yorùbá fún wa, ẹ mọ̀ pé àwọn òwe Àwọn kọ́kọ́ wádìí pé kí ni òwe yìí ń túmọ̀ sí.
wádìí ẹ̀. Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
So tó bá ti wádìí kí ni òwe yìí túmọ̀ sí, àwọn ọ̀pá ní tí wọ́n ń sọ ń bẹ̀ ní
eléyìí.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ Kùránì.
Tó bàbá wa, kú ohun látàárọ̀, àdúpẹ́ tá a pè yín tẹ̀jẹ́ wa. Ẹ̀yin ará ilé, ó dàbí lójú pé ẹ̀jẹ̀ gbádùn ẹ̀ nílọ́jọ́ Ajé. A gbọ́dọ̀ má fi eléyìí ṣe àkọ́kọ́. Wọ́n ní ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ jẹ́ ká fi tòlówó aṣíwájú tó wà la fi síwájú lónìí lórí ètò, la fi ṣíde ọ̀sẹ̀ yìí, nítorí pé a gbọ́dọ̀ mọ ta ni Ọlọ́run, ohun tí Ọlọ́run jẹ́, ohun tó fẹ́ látọ̀dọ̀ wa, nǹkan tó yẹ káwa gan ṣe fún un ní gbogbo ìgbà. Àwọn tún ní pé agbọ́ọ̀gbọ́ tán èdè ìjà ló dálẹ̀. Wọ́n ní pé kinní kan ṣe kinní kan, elépè ìtajú, elépè ìṣáájú tó nígbà wúwo jà wó lọ. Kí ni ìtumọ̀ ẹ̀? Bàbá ẹ̀ láhàn wá, báwo nígbà ṣe wúwo jà wó lọ? Gbà tán máa ṣàlàyé ẹ̀ náà rí pé làákàyè ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó ní ó dífá fún kíni ọ̀rọ̀ pé èèyàn ka Kùránì, ó gbọ́dọ̀ Lárúbáwá, kò tún gbọ́dọ̀ ní ìtumọ̀ pé ká wá ṣe kíni. Wọn lójú wa báyìí lálákàn fi ń ṣọ́rí alákàn nìkan kọ́, àwa gan ti da alákàn báyìí. Ká mọ orí èèyàn tá a máa pè láti wá máa dá wa lẹ́kọ̀ọ́ àti máa ṣe wáàsí fún wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àárín rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí títí ọjọ́ Wednesday, ọjọ́ òru tá a tún máa ríra pẹ̀lú ayọ̀ àtàláfíà tó fi dágbére lónìí pẹ̀lú àlejò mi ò ní padà wá níjọ́ Wednesday o, ṣùgbọ́n táyé bá wà tó lè padà wá ká wá sọ mí. Ẹ àwọn sọ pé kí ni salamu aleykum, àbí ṣé mo gbà á?
Assalamu alaikum wa
Assalamu aleykum rahmatulahi wa barakatuh. Kí ìfẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kò máa bá gbogbo wa wọ́n pátápátá báyìí. Làwọn àríntàjì ṣe, làwọn àríntàjì jẹun. Ọwọ́ ẹnì kankan náà wa kò ní kan ìsàlẹ̀ àpò tó bá ń kàn báyìí, àmọ́ bu owó jáde ni. Ó dìgbà kan náà.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.